Hallelujah. Amen. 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 Hallelujah. Ọlọ́run gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Ọlọ́run gba ìyìn wa.
Àmín Jésù.
Ògo ni fún orúkọ rẹ.
Hallelujah.
Ẹ̀mí mímọ́. Èní ni ọjọ́ 23, the 23rd day. Ọlọ́run jọba.
Àmín Jésù.
Ìwọ nìkan ni kó jọba.
Àmín Jésù.
Gba ìṣàkóso.
Àmín Jésù.
Já ìdè kó tú ìdè.
Àmín Jésù.
Ògo ni fún orúkọ rẹ.
Hallelujah.
Ìyìn rẹ má jẹ́ kó tán lẹ́nu wa o.
Àmín Jésù.
Lift up your hands and worship Jesus. Lift up your hands and worship Him. Open your mouth and call Him beautiful names. Call Him beautiful names. I am that I am, Ancient of Days, Lily of the Valley, Rose of Sharon, who was, who is, and who is to come. Kábíyọ̀ kò sí o Olúwa. Kábíyọ̀ kò sí o Jésù. Kábíyọ̀ kò sí o Olúwa. Kábíyọ̀ kò sí o Jésù. Ọba ní lórí ayé gbogbo, ọba ní lórí ọ̀run o. Ọba ló jẹ́ lórí ohun gbogbo tó dá o. Ọba ní o, ọba ní o, ọba ní o. Kábíyọ̀ òsì o Olúwa. Kábíyọ̀ òsì o Jésù. Kábíyọ̀ òsì o Olúwa. Kábíyọ̀ òsì o Jésù. Ọba níyà lórí ayé gbogbo. Ọba níyà lórí àwọn ọ̀run. Ọba níyà lórí ayé gbogbo.
ni.
Ọba ni o, ọba ni o, ọba ni o.
Ọba ni o.
Ọba ni o, ọba ni o, ọba ni o.
Ọba ni o.
Ọba ni o, ọba ni o, ọba ni o.
Pátápátá ọlá, Olóòlù tólúwayé, olùwayé ayé ò dálù, olùwayé ò kàyé nílà, ògbẹ́ ayé, ògbẹ́ dáadáa, òun gbogbo tó dá dáradára ni. Ọba ni o, ọba ni o. Àrí ìrọ̀ àlá, ọba tí ń gbé ní pẹ̀kun ọ̀run. Gbègbèlekú tó ń dá níbi tó ń ìwọ tó ní gbogbo ìmí èèyàn pátá. Eléèmí tó mi sí wa, tó dá sí wa, tó fi fún wa. Ọba ni o, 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 ọba ni o. Ìgbéǹdáyé ẹ̀gàn òràn tẹ̀tẹ̀ anípara nú ọ̀la. Alábìyè òbíye òbá ayéye bọ́run yè bísàlẹ̀ ilé. Ta là bá fi ọwé, ta ló lè bá ọdọ́gba? Kọ́ńbọ́ọ̀kì ọ̀rọ̀, kọ́ńbọ́ọ̀kì èdè. Ẹni tó ní gbogbo ipá àtagbára lọ́wọ́ o. Ìwọ nìkan lèmi ó máa kì tí n ó máa kí. N ó kì í ọ kọjá ológun ẹrú, máa kì í ọ kọjá oníwẹ̀fà ọgbọ̀n. Ọgbọ̀ngbọ́n ọlọ́gbọ̀n ọgbọ̀ngbọ́n ọgbọ̀ngbọ́n, ìwọ nìkan ló ní. Ọ̀dà ọgbọ́n bí ọgbọ́n gbọ̀ngbọ́n dàgbà fọgbọ́n fún ní olóòpó ńlá o. Ẹni tí gbogbo ohun tó ń dá ń rúbọ fún ògo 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 ọba ni o.
Ọba ni o.
Ọba ni o. Ọba ni o.
Ọba ni o.
Ọba ni o. Ọba ni o.
Ọba ni o.
Máa gbé ọwọ́ rẹ sókè máa yìn. Máa gbé ọwọ́ rẹ sókè máa yìn. Kàn máa sọ pé ògo ni fún orúkọ rẹ.
Ọba ni o.
Ọba ni o.
He is King of Kings, Ọba ni o.
Ọba ni o.
Hey, he is Lord of Lords, Ọba ni o.
Ọba ni o.
Ọba ni, ọba ni, ọba ni o.
Ọba ni o.
Shakarabaye. Andayarabaye, dayasayade.
Èlú ti dí abasundere káyàbó máa ìka ìdálàbò zùntàyàbá. Ìwọ tó o jókòó ní gbùngbùn ọ̀run tó ń ṣohun tó ń ọ̀. Olúmọ̀rí mọ̀jú mọ̀mú mọ̀pámọ̀tí mọ̀ gbogbo ara. Ìwọ tó o jẹ́ kọjá èèkàn láàrin ìlú, kọjá èèkàn ní inú gbùngbùn àwọn ọ̀run. Ìgbéǹdáyé kábíyèsí Ọlọ́run ọba o. Ta là bá fi ọwé, ta ló lè bá ọ dọ́gba? Ẹ gbọ́, ta ni A ò dàbí àwọn tí wọn kì í lọ́ọ́ ṣù lọ́tọ̀. Ìwọ nìkan ni wọ́n ń kí tí wọ́n ń júbà fún lọ́jọ́jọ́ ayé tiwọn. Àwọn yẹn ò láyé, ọ̀run nìkan náà ní. Wọ́n dẹ̀ ń fọ̀rùn wọn bọ̀ Ọlọ́run ọba. Hey! Iduaka ayílábòsùndèrè àbákẹ́ àràbò síndèrè a. Àwọn ẹ̀dá tó dá síwájú rẹ̀ tí wọ́n yí ìtẹ́ká. Ìwọ nìkan ni wọ́n ń kí tí wọ́n dọ̀bálẹ̀ fún lọ́jọ̀jọ́. Ọ̀run tí kì í kájọ́, ọ̀run tí kì í ka oṣù, ọ̀run tí kì í ka ọdún, tí kì í ka ìgbà kankan, tí ò nígbà tí ò lọ́jọ́. Débi àbá sọ wípé àwọn tí ń yàn wọn á dákẹ́, wọn á panudé lọ́jọ́ kan. Wọ́n fojoojúmọ́, ojoojúmọ́ tí ò lójúmọ́, tí ò lọ́jọ́, tí ò nígbà, tí alẹ́ ò yàtọ̀ sí òwúrọ̀, tí òwúrọ̀ ò yàtọ̀ sí ọ̀sán, ọ̀sán ò yàtọ̀ sí ìyálẹ̀ta, ìyálẹ̀ta ò yàtọ̀ sí àjìn òru. Wọ́n gbé ọ̀gá, wọ́n gbé ọ̀gá, wọ́n gbé ọ̀gá, wọ́n yìn ọ́ lógo. Gbogbo ọ̀run káfàtà, wọ́n yìn ọ́ lógo. Ìtẹ́ rẹ tí olóṣùwọ̀n, tí olódiwọ̀n ni wọ́n ń fògo fún. Ojú ògo rẹ tí ń dángbìnrin tí òyì òná ń fògo fún. Ìwọ tó ń fọjọjọ́ fọjọ́ ayé ọ̀run tuntun nẹ̀nẹ̀ náà ń fọjọjọ́ kí. Kábíyèsí tuntun nẹ́nẹ́, funfun nẹ́nẹ́, kẹ̀nẹ̀wẹ̀ funfun, ológbórí tútù funfun dídán gbìnrín wúrà. Ìbàlìbà o, ìbàlìbà o, bàbá bàbá ọba ni o, ọba ni o, ọba ni ọ́ o, kò sẹ́ni tó fi ọ́ jẹ, ọba ni o. Ee ọba ni o, kò sẹ́ni tó fi ọ́ sóyè, ọba ni o. A ò gbé ọ̀nà pé bí ká sọ pé ẹ jáwé àkókò fún.
Ọba ni o.
Kò sẹ́ni tó sọ wípé ó dá lóye ẹja fi jẹ́
Ọba ni o.
Àwa wo lẹ̀ àjùbà fọ́.
Ọba ni o.
Àwa wo lẹ̀ àjùbà fọ́.
Ọba ni o.
Ẹ̀yin èèyàn ẹ wólẹ̀ ẹ júbà fọ́.
Ọba ni o.
Ẹ̀dá gbogbo owó lẹ̀ ẹ ṣapẹ́ fún
Ọba ni o.
Ẹ wólẹ̀ ẹ júbà fọ́.
Ọba ni o.
Ọba ni o.
Ọba ni o. Ọba ni o. We bow before you, the highest authority.
Karaboza.
Oh, we lay our lives before you. You are our Lord and King.
Arebozi.
God, we say our allegiance to no other one, to no other God. Ọba ni. You are Lord and you are King. Hey, Ọba ni o. Hey, Ọba ni o.
Ọba ni o.
You are worthy. You are all powerful. Oh, ah, who is like unto you?
Ọba ni o.
Oh.
Ọba ni o.
Hey,
Ṣàánú mi bí ìwọ Ọlọ́run kò sí. Ta lẹni tó lè láàánú mi lójú bí ìwọ kò sí. Ìwọ tó fi gbogbo ara ṣe àánú ti tẹ́rẹ̀ jẹ àánú. Ìwọ tó fi gbogbo ara ṣe àánú ti tẹ́rẹ̀ jẹ àánú. Àánú ṣògo lórí ìtẹ́ ìdájọ́ rẹ. Ìyẹn ni pé o kọ̀ láti dá mi lẹ́jọ́, o wá kúkú fàánú ṣe é. Ó dà náà, ẹjọ́ àánú tí mo rí gbà yìí o, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, ipá mi ò ká. Bá ò bá dáni lẹ́jọ́ níbi tó bá yẹ ká ti gba ẹjọ́, níbi a bá ti jẹ̀bi, àrèlágbà. Ọlọ́run aláre tó ṣàánú ayé mi, ògo fókọ rẹ. Ìtúwábà eida kuzandara yaba. Ìtúwálébó káídà sundere yakiya bó sùtèrè àyà. Ìwọ tó fi gbogbo odò inú rẹ fẹ́ mi o. Ó fi gbogbo odò inú rẹ fẹ́ mi. Ìfẹ́ tó o fẹ́ mi kò lákàwé. Ìfẹ́ tó o fẹ́ mi kò lódiwọ̀n.
Yeah. Merciful God. Oh, merciful God. Yeah, merciful God. Aláàánú, aláàánú mi o.
Aláàánú, yes.
Aláàánú, aláàánú mi o. Oh, merciful God.
Merciful God.
Oh, merciful God. Aláàánú, aláàánú mi o. Aláàánú, aláàánú mi o. I've come to worship you, merciful God. Oh, merciful God. I added also who forgives like you forgive. Hey, oh, merciful. Hey, God, who can give like you give? Who is generous like you are generous? Oh, merciful God. Merciful God.
Ta lẹni tó ṣàánú rẹ? Ta lẹni tó gbé ọ débi tó wà yìí? Torí pé béèyàn ò bá mọnú rò kò ní mọ pẹ́ dá. Ta lẹni tó ṣàánú rẹ? Ta lẹni tó ṣàánú rẹ? Ta ló mú ọ débi tó wà yìí? Àánú ló jọ gbé èmi àti ìwọ débi a wà yìí o. Ẹni tó bá mọ rírì Olódùmarè kó gbé ọwọ́ rẹ̀ sókè. Ẹ ṣapá fún ọba rere pé o ṣé o aláàánú. Ọlọ́run tó láàánú mi lójú. Bó bá wo ìwà ènìyàn, kò sí ẹnikẹ́ni tí ó kù mọ́. Ọlọ́run aláàánú, ògo ni fún orúkọ rẹ.
Merciful God.
Ògo ni fún orúkọ rẹ. Kábíyèsí àgbẹ̀ ọ̀gá. Merciful God. Àwọn kan jáwé gbégbé nítorí kán má bàa gbé wọn lọ. Àwọn kan jáwé òní tẹ̀tẹ̀ kí wọ́n má bàa tẹ̀ wọ́n mọ́lẹ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ayé ń gbé wọn, wọ́n sọ wọ́n sókun ìgbàgbé. Àwọn tó jáwé òní tẹ̀tẹ̀ wọ́n ti tẹ̀ wọ́n rì tipẹ́tipẹ́. Ìwọ nìkan, ìwọ nìkan lè gbé ò lè gbọ́mọ lọ́wọ́ ẹ̀. Ọba di akóyàbá súndáyíkàbò ṣìndarayaba. Ìwọ tó ń gbọ́mọ kan tó ní wẹ̀yìn tí wọn ò bẹ́ nìkan re kó gbọ́mọ náà lẹ́yìn rẹ̀. Kábíyèsí Olódùmarè, ọlọ́ọ̀já wẹ́mọ́ wẹ̀dẹ̀, gbémọ́ gbẹ̀dẹ̀, rọmọ Gbẹ̀dẹ̀ kábíyèsí. Ìwọ nìkan ló ń pọnmọ́ tí kì í bojú ẹ̀yìn, awẹ́mọ́ wẹ̀dẹ̀, gbémọ́ gbẹ̀dẹ̀, pọnmọ́ gbẹ̀dẹ̀, gbọ́mọ́rògbó. Ìka ilabu santa yayaka, edu akabu sandara yaba. Ó pọ́n ayé, ó pọ́n ayé, ó dáhùn gbogbo. Ẹni tó bá ọ finá sílùú ọ̀run ni mi ò tí ì rí rí, kò ní tọ̀hún wá fira ẹ̀ hàn. Ta ló bá ọ kọ́lé góòlù nísàlù ọ̀run Olódùmarè? Ìpọ́n ayé, ìpọ́n ọ̀run, ọlọ́ọ̀jà tó gùn lọ sàlàlù tí ò lópin. Ibi ojú òkun ni mo ti fi wo ọ̀já tó lè fi kun ayé pọ̀run. Ibi òkun ti bẹ̀rẹ̀, ibi òkun parí sí, kò sẹ́ni tó mọ̀ yẹn. A jẹ́ pé ibi ọ̀já rẹ ti bẹ̀rẹ̀, ibi ọ̀já rẹ parí sí, kò sẹ́ni tó lè mọ̀ yẹn. Ọlọ́ọ̀já arẹmọ, àpọnmọ, àwẹmọ, àrùmọ, àgbọmọ. Hey, hey.
Abba Father, Daddy God, Abba Father, Daddy God,
Dear Father, dear Father,
Abba Father, Daddy God, Daddy like no other, our Daddy God.
Daddy God, dear Daddy.
Oh, Daddy God. Oh, Daddy God. Daddy God, yeah. Oh, Daddy God.
Daddy God,
Hey, Abba Father, Daddy God, hey, you're God of heaven, still Daddy God.
Hey, hey.
Oh, warrior Father, still Daddy God.
Aṣáájú ogun lálọ́, akẹ́yìn ogun lábọ̀.
Oh, Abba Father, Daddy God, hey, oh, Daddy God, hey, oh, Daddy God.
Hey, hey. Ìgún wáyé. Ìgún wáyé, ìgún wárùn, ibi òun gbà sọ̀kalẹ̀ ń gòkè lèmi ò mọ̀. Hey, hey. Ìgún warun o, ìjòkó ìtẹ́ ńlá tọ̀run tó rọ̀ gbẹ̀dẹ̀, ó rọ̀ gbẹ̀dẹ̀, ó rọ̀ gbẹ̀dẹ̀, ó rọ̀ gbẹ̀dẹ̀, ó rọ̀ gbẹ̀dẹ̀. Ìgún wáyé, ìgún ọ̀run, ibi òun gbà á sọ̀kalẹ̀ gòkè nìkan lèmi ò lè sọ. Ẹ̀dá ayé bá ti súnmọ́ àwọn tó súnmọ́ wọn ò mọ̀. Bàṣírí rẹ ti ń bẹ pẹ̀lú àwọn tó bẹ̀rù ẹ tó. Bẹ́ẹ̀ làwọn àṣírí kan jẹ́ tiẹ̀ nìkan. Èyí dàpọ̀ tàṣù àǹdarí mọ̀ ṣe. Ìpàtẹ ayé, ìpàtẹ ọ̀run. Ológo tó ju ògo lọ, Ọlọ́run mi. Bàbá dáadáa, bàbá dáadáa, bàbá dáadáa, bàbá dáadáa, bàbá dáadáa.
Daddy God, yeah, you're my father, Daddy God, and father like no other, Daddy God, yeah, ah, ba, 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 ba,
Ìwọ tó ń bùn gbogbo àwọn tó fẹ́ ọ àtàwọn tí ò fẹ́ ọ lóúnjẹ. Bàbá ayé níbí wọn kì í gbà pé responsibility àwọn ni. Ẹlòmíràn abímọ tán àtúnyànmọ náà nù. Bára ayé ti ń pòwe tó wípé a kì í lọ́mọ burúkú fẹ́kùn pajẹ tó bẹ́ẹ̀ làwọn kan ń lé ọmọ wọn fẹ́kùn pajẹ kè burú tó. Síbẹ̀síbẹ̀ Ọlọ́run, ìwọ làró ńlá tó ń bọ́ gbogbo ayé ló ń jẹjẹ. Ipá rẹ ò dẹ̀pin. Ipá rẹ ò dẹ̀pin, kò dẹ̀ sú ọ. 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 À kábíyèsí Olódùmarè, ta ló dàbí ìwọ? There is no one like you. Thank you, Lord Jesus. We worship you, Jesus. Be thou exalted, O Lord our God. There is no one like you. Thank you, Jesus.
Your love, it never, never ends. Oh, oh, oh. Our spirits cry out, Abba. Your love, it knows no end, it knows no end. Oh, oh, so our spirits cry out, cry out, Abba, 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 Abba. Oh, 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 Daddy God, hey, hey, hey. Oh, Daddy God. No, it's incredible that God is magnificent,
Thank you, Lord Jesus.
immeasurable, untouchable, unexplainable, beyond our imagination. Yet He chooses to call us Daddy, for us to call Him Daddy. He chooses to call us His children. In a fatherly love that no earthly father can never express. Oh, you are Daddy God. Hey, Daddy God.
Daddy God, oh, Daddy God. Ìwọ ni bàbá, ìwọ ni ìyá o, Daddy God.
Can I
Yeah, Mommy God.
Yeah, there is no father like our Father. There is no lover like our Father. There is no giver like our Father. Oh, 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 oh,
Daddy God.
hey, hey, hey. Oh,
Daddy God.
ever faithful, ever faithful. Oh, oh, oh,
Daddy God. Oh, Daddy God. Ìwọ náà gbé ọwọ́ rẹ sókè. Máa sọ fún Ọlọ́run kó ṣeun. Nítorí kó ṣe àánú rẹ̀ dúró láéláé. Jẹ́ kí ohun gbogbo tó ń jẹ́ kó máa jẹ́ ènìyàn sọ fún Ọlọ́run pé àánú rẹ̀ dúró láéláé. Máa sọ fún wípé àánú rẹ̀ dúró láéláé. Bàbá ni ọ́, Olúwa ni ọ́, ọ̀rẹ́ ni ọ́, alágbàwí ẹ̀dá. Kábíyèsí o ṣé o. Jésù o ṣé o. Thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord. Glory be to your holy name. In Jesus' mighty name we have worshipped. Tonight we have a great privilege to have my own sister, dear sister, on the 23rd day of the 50 days praise, 50 days golden praise. She's not other person, but our amiable Lovely, beautiful, beautiful T.Y. Bello. Ẹ á change orúkọ T.Y. Bello lálẹ́ yìí, á sọ di Arùyìn láṣálẹ́ yìí. Torí alẹ́ yìí ẹ rí i pé kì í ṣe inú stúdíò la wà, Arùyìn wa ká mọ́lé ni. A wàá pè ní Arùyìn. Ẹ́mbàsì tí ń ru ìyìn, ẹ máa sọ ara yín, ẹ má tọ́ o, ẹ má lọ dáràn. Torí ẹ sá mọ̀ Obedi Édómù tí wọ́n gbé àpótí ẹ̀rí sílé ẹ̀, ẹ̀yin náà mọ̀ tó ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀. Bẹ́ẹ̀ bá ka Bíbélì rí, ẹ ti gbọ́ láìmọye ìgbà. Arùyìn rèé o, Arùyìn wà ká mọ́lé ni. Ó ní a máa rúbọ̀ ni, ó ní ká máa rúbọ̀. Ẹ̀wọ̀n pọ́dún 2 sẹ́yìn àyà fọ́tò kan bá a ṣe rùyìn wá nù. Bí ṣe máa rùyìn tiẹ̀ kiri nù. Àjẹpẹ́ tí wàá rùyìn Bello. Mo mọ̀ pé bẹ́ẹ̀ ṣe wà lẹ́yìn ẹ ti ń pàtẹ́wọ́. Ẹ̀yin ti Amẹ́ríkà, ẹ̀yin ti UK, ẹ̀yin ti Ireland. Celebrate with me, my sister, T.Y. Bello. I don't know why. Thank you so much. Thank you so, so very much. I love you so much. A máa yin Ọlọ́run ní àṣálẹ́. A kàn sí bọ́lá ni. A wà yin Ọlọ́run. A yin Ọlọ́run á dàálẹ̀. A lè wá rí ìṣàmọ́. A lè yin Ọlọ́run ká dàálẹ̀ ká rí ìṣà. A lè yin Ọlọ́run ká. A yin Ọlọ́run. Àlá yin Ọlọ́run. Kò jù bẹ́ẹ̀ lọ. Sọ fẹ́ tó àlẹ́gbẹ̀ẹ́ pé a yin Ọlọ́run. Hallelujah. Kò ní sẹ́ méjì o, lẹ́yìn kó ya fọ́tò kò sí yín lọ́hùn. Èmi ò tiẹ̀ wà ní fọ́tò kan tí mo lè yà ju pé kí n yin lọ́hùn lọ. Hey.
You are worthy of my praises. Hey, you are worthy of my praises.
Mo fẹ́ràn rẹ. I love that. Mo fẹ́ràn rẹ.
Mo fẹ́ràn rẹ. I love you.
Mo fẹ́ràn rẹ.
Mo fẹ́ràn rẹ.
Ìwọ tó fẹ́ mi láfẹ́ tán o, Olúwa.
Hey.
Mo fẹ́ràn rẹ. Mo fẹ́ràn rẹ.
Daddy, I love you. Hey.
Mo fẹ́ràn rẹ.
Daddy, I love you.
Ìwọ tó fẹ́ mi láfẹ́ tán o, Olúwa. Mo fẹ́ràn rẹ. Ìwọ ló tọ́, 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 ìwọ ló tọ́. Mo fẹ́ràn rẹ. Eh, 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 eh. Ìwọ tó fẹ́ mi láfẹ́ tán o, Olúwa.
You are
Ìwọ ló tọ́, ìwọ ló tọ́, ìwọ ló tọ́, ìwọ ló tọ́, ìwọ ló tọ́ láti yìn. Mo fẹ́, mo fẹ́, mo fẹ́ràn rẹ.
You are worthy of my praise.
Ìyàwó Sangara.
You are worthy of my, you're worthy of my life, worthy of every song I sing, worthy of my breathing, worthy of my love, worthy of my time. Yeah. Mo fẹ́ràn rẹ. Saate anozodo yàrá wa, yeah. I'm in love, I'm in love, I'm in love, I'm in love.
Mo fẹ́ràn rẹ.
Eze abosaye taye.
Ìwọ tó fẹ́ mi láfẹ́ tán o, Olúwa. Mo fẹ́ràn rẹ. Eh, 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 eh. Mo fẹ́ràn rẹ.
Ìwọ ló tọ́, ìwọ ló tọ́, ìwọ ló tọ́, ìwọ ló tọ́. You are Love forever, oh forever.
I am yours, I am yours forever.
Oh,
Mo fẹ́ràn rẹ.
ìwọ ló tọ́, ìwọ ló tọ́, ìwọ ló tọ́, ìwọ ló tọ́, ìwọ ló tọ́.
Ìwọ ló tọ́, ìwọ ló tọ́, ìwọ ló tọ́.
I kept my heart, the deepest part of me, for only you. Mo fẹ́ràn rẹ o. Ìwọ ló tọ́, ìwọ ló tọ́, ìwọ ló tọ́. Bàbá ẹ̀yin ló tọ́. Ìwọ ló tọ́, ìwọ ló tọ́. My heart belongs to you. I'm overflowing.
Àríwó sàkàràyà.
Hey, there is a river. Shaya bodo bode yada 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 yada. And it's going and going. Hey, I'm overflowing. Hey, there is a river. And it's going and going. It is overflowing. There is a river. Hey, it's overflowing. It's going and going. Sobrade, soteria, siteria, siteria, siteria.
Títí láéláé, títí láéláé,
There is a river
títí láéláé, títí láéláé. Ìyìn mi yóò máa wà fún ọ títí láéláé.
overflowing.
Ìyìn mi yóò máa wà fún ọ títí láéláé.
There is a river. It's going and going.
Títí láéláé, títí láéláé,
There is a river.
títí láéláé, títí láéláé.
It's overflowing.
Ẹnu mi yóò máa sọ tógo rẹ̀ títí láéláé. Ẹnu mi yóò máa sọ tógo rẹ̀ o títí láéláé.
There is a river.
Títí láéláé, títí láéláé,
It's overflowing.
títí láéláé, títí láéláé.
There is a
Mi yóò máa sọ tíyìn rẹ̀ o títí láéláé. Ẹnu mi yóò máa sọ tógo rẹ̀ bàbá títí láéláé.
Hey, your praise will never stop. Hey, Títí láíláí. Your praise will never stop. Hey, Títí láíláí.
Tógo rẹ̀ títí láé, títí láéláé o.
Títí láíláí.
Títí láéláé láéláé, títí láéláé láéláé. Èmi àti wọ́n ní, èmi àti ẹ títí láé, a ó máa sọ tògo Ọlọ́run o. Títí láéláé o, a ó máa sọ tògo rẹ̀ o. Títí láéláé.
There is a river.
There is a river.
It's overflowing. Ayarabosote. It's going and going.
Going and going, going and going.
There is a river. Oh, my praise will never stop.
Yanyan ayé, yanyan láyé. Oh, yanyan láyé, oh, yanyan láyé. Ah, ẹnu wa yóò máa sọ tógo rẹ̀ o. Ẹnu wa yóò máa sọ tógo rẹ̀ o.
Títí láíláí.
Títí láé o. Títí láé o. Títí láé o. Oh, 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 oh. Ẹnu wa tógo rẹ̀ o. Títí láéláé. Ẹnu wa yóò máa sọ tógo rẹ̀ o.
Mouth will sing of your goodness, tell of your greatness. Oh, I'll never stop.
Yes, Lord.
Oh, ògo rẹ̀ o, títí láéláé. Má sọ ògo rẹ̀ o, títí láé, títí láé, títí láé, títí láé, títí láé. When I'm 50, when I'm 60, when I'm 70, when I'm 80, when I'm 90, when I'm 100, 110, oh, I will never stop.
70, 80, 90, 100, 10, 20.
20, 20, 20, 130.
Yes, Lord.
Ah, títí láéláé,
Hey, títí láéláé.
títí láéláé,
Oh, títí láéláé. Ya, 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 ya. Àní ẹnu wa yóò máa sọ tógo rẹ̀ o.
títí láéláé.
Ee, ẹnu wa yóò máa sọ tógo rẹ̀ o. Títí láéláé. Àwa ta ti ṣiṣẹ́ rí. Oh, àwa ta ti ṣiṣẹ́ rí. Ó ní ẹ wá sọ́dọ̀ mi, ẹ̀yin tó ń ṣiṣẹ́ tí a di ẹrù wúwo lé lórí. Àwa tá a ti di ẹrù ayé lé lórí rí. Wọ́n wá ní ká máa ṣe gbàǹjo, gbàǹjo ọjà, gbàǹjo òfò, gbàǹjo ìyà, gbàǹjo àtẹ òfò. Ah! Ìwọ ló wá gbẹrù orí wa kúrò, ó gbẹrù orí wa sọ̀kalẹ̀. Ó ní àjàgà rẹ̀ rọrùn, ẹrù rẹ̀ sì fúyẹ́, ẹni tó bá tẹ̀lé ọ oríire ni. Ẹnu tó yin ó máa sọ tógo rẹ̀ o títí láéláé. Àti Tóyìn tó ti wá ń jẹ́ Tọ́pẹ́ yóò máa sọ tógo rẹ̀ o títí láéláé. Tóyìn méjì ló yìn ọ́, orúkọ ló ń rò wá, bàbá jókòó máa gbádùn oúnjẹ ẹ lọ.
Ah,
Máa gbádùn oúnjẹ ẹ lọ.
oh, títí láéláé.
Ẹ sà, ẹ sà, excuse me sir, excuse me sir, bó ṣe máa máa rí nìyẹn sà, ẹ sà.
I will never
Torí náà dá wa sí. Bàbá o, torí náà dá wa sí. Torí náà dá wa sí. Má jẹ́ ká ṣòfò, má jẹ́ ká ṣàìsàn, dá wa sí. Àwa yóò fàyè wa sìn ọ́. Àwa yóò fẹ̀mí wa gbé ọ̀gá. Torí náà dá wa sí. Torí náà dá wa sí o. Àwa yóò fàyè wa sìn ọ́ dé òpin. Torí náà dá wa sí o. Ṣé ìwọ lè sọ fún Ọlọ́run kó dá ọ sí? Torí pé ó máa fi torí sí dídá sí yẹn ló máa fi yìn. Is that a promise? Tó bá dá ọ sí, ṣó máa yìn? Ṣó ní fìgbà kankan dákẹ́? Ìkárí ayé, ìkárí ọ̀run o. Ìwọ tó lẹ́mí tó ń fi fún yàn tó tún gbà á. Ó lè pa, ó lè jí. Òun jí, òun pa. Ọ̀pá kan wo kan yẹ èjì kan lù kan pa ọlọ́jà rẹ mọ́. Ẹni tí ń fojú aláṣejù rí màbo màbo màbo. Dá àwa sí ìlérí àwa rè Ọlọ́run Ísákì. Dá àwa sí ìlérí àwa rè Ọlọ́run Jákọ́bù. Dá àwa sí ìlérí àwa rè Ọlọ́run Ábúráhámù. Bàbá àwa, ọ̀rẹ́ àwa, ẹni tó gbẹ̀rù wíwo orí wa kúrò.
Yìn ọ́ o. Àwa yóò fàyè wá sí ọ. Torí náà dá wa sí. Bàbá má ṣe gbà kí ọ̀tá mú wa. Torí náà dá wa sí. Torí náà dá wa sí o. Torí náà dá wa sí. Torí náà dá wa sí o. Àwa yóò fàyè wa sìn ọ́. Àwa yóò fàyè wa sìn ọ́. Torí náà dá wa sí. Torí náà dá wa sí. Dá wa sí o. Torí náà dá wa sí o. Torí náà dá wa sí o. Torí náà dá wa sí o. Elabo sandara ya kare bo shindara ya ba. Kare bo sandara ya ba ya kara ya ba. A ó fàyè wá sìn ọ́ o. Àwa ó fàyè wá sìn ọ́ o. Àwa ó fẹ́mi wá sìn ọ́ o. Ẹ mà sẹ́ni lè bá ọ dọ́gba o. Táwa láwa ó wá yìn bí ó ṣe wọ́. Ẹ mà sẹ́ni máa lè bá ọ dúró dọ́gba o. Ṣáwa ò wá ní fàyè wá sìn ọ́ o. Ìran àwa jẹ́ ọlọ́pẹ́ ta ò lè sọ tán táyé á fi tán o. Torí náà dá wa sí o. Torí náà o. Dá wa sí o. Torí náà dá wa sí o. Torí náà, torí náà dá wa sí. Torí náà dá wa sí o. Àwa yóò fàyè wá, àwa yóò fàyè wá sí ọ. Jésù Olúwa.
Torí náà dá wa sí o.
Àwa yóò fàyè wá sìn ọ́ o.
Àwa yóò fàyè wá sí ọ.
A ó fàyè wá yìn ọ́ o.
Torí náà dá wa sí o.
Bígì bá ń wá nígbó, àwa ò ní wá. Àwọn tí ń tẹríba bí igi ọ̀pẹ làwa ó farawé. Báwọn ẹranko igbó bá ń búramúramù léra wọn, àwa ó wà lẹ́nu ìyìn rẹ̀. Àwa yóò fàyè wá sìn ọ́ tọmọtọmọ, tọkọtọkọ. Ẹ̀mí gígùn làwa máa ń béèrè, ó ti tán. Káyé wa kò yìnyín kò níyìn rẹ nínú dẹ́dẹ́ kún dẹ́dẹ́ o.
Àwa ò ní dákẹ́ láé. Àwa júbà rẹ lónìí. Àwa ò ní dákẹ́. Ọ̀la ó júbà rẹ o. Ọ̀tún ọ̀la a ó júbà rẹ o. Àwa júbà rẹ lónìí.
Our praises will resound.
Àwa ò ní dákẹ́.
We will not be silent. We will not be silent. Àwa júbà rẹ lónìí o. Àwa ò ní dákẹ́. Oh, we will not be silent. We will bring our praise. Hey, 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 hey. Àwa júbà rẹ lónìí o. Hey, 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 hey.
Àwa
Àwa ò ní dákẹ́. We'll bring our worship. We will bring our praise. Ah, ah, ah. Àwa júbà rẹ lónìí o. Hey, no matter what. Àwa ò ní dákẹ́. You won't be silent. You will hear our voices.
We won't be silent.
Àwa júbà rẹ lónìí o. Àwa ò ní dákẹ́. Hey, let praise arise. Let praise arise. Àwa júbà rẹ lónìí o. Àwa ò ní dákẹ́. Hey, let praise arise.
Tidal.
Let our praise arise. Hallelujah. Àwa júbà rẹ lónìí o. Àwa ò ní dákẹ́.
Àwa ń júbà rẹ lónìí. Àwa ò ní dákẹ́. Àwa ń júbà rẹ lónìí o. Àwa ò ní dákẹ́. Ohunkóhun kò ní gbóhùn lẹ́nu wa. Ohunkóhun kò ní gbóhùn lẹ́nu wa. Àwa ò ní dákẹ́ rárá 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 o, rárá o. Àwa ń júbà rẹ lónìí o. Àwa ò ní dákẹ́. Àwa ń júbà rẹ, ìwọ tó tọ́ sí ìbà. Ìwọ tó tọ́ sí ìbà ìṣògo. Ìwọ tó ní ìbọlá fún àti búyì fún. Ìwọ tó ní gbogbo ohun tí a fi ń bọ̀. Àwa lọ́bọ, ìwọ níbọ Ọlọ́run àwa. Gbogbo ògo fún ìwọ nìkan. Ọlọ́run tó ní gbogbo ògo pátákòrògbòdo. Ìwọ tó ní gbogbo ògo pátá tá à ń fi fún. Ìbọláfúnra kò ní kúrò lẹ́nu wa o, lójoojúmọ́, lọ́jọ́jọ́, nígbà gbogbo, gbogbo ìgbà.
Àwa ò ní dákẹ́. Àwa júbà rẹ lónìí. Àwa ò ní dákẹ́. We will never be silent.
Praise God.
Àwa ò ní dákẹ́.
If I am silent, the rocks will cry out.
Yes, Lord. Yes, Lord.
Oh, no rock will cry out in my place. No, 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 no. Hey, if I am silent, the rocks will cry out.
Òkúta kò ní gbà ṣe àwa ṣe.
No rock will cry out in my place. Oh no, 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 hey, hey, hey. Oh no, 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 ah, hey, oh no, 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 ah, yeah, I will not be silent, no, no. If I remain quiet, what does that say? What does my silence mean? It says, I don't see you, but I see you. I see you, I acknowledge you. There's so much to thank you for. There's so much to praise you for. No matter what I'm going through, I will not be silent.
Ìwọ tó ń lògo òòrùn, ògo òṣùpá náà làwa ó máa fìyìn wá fún ní gbogbo ọjọ́ ayé àwa. Àwa ò ní dákẹ́. Òkúta ilẹ̀ kò ní dìde máa ṣohun tó yẹ káwa ó ṣe. Òkúta lásán nígbà kò wá. Oh no no no.
Be silent.
No no no.
No, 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 no. No, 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 no.
Àwa júbà rẹ lónìí. Àwa ò ní dákẹ́. Àwa júbà rẹ lónìí o. Àwa ò ní dákẹ́.
Now everybody make some noise from your spirit unto the God.
Ooh.
Do not be silent. Hey, let him hear you. Let him hear your praises. Do not be silent. Do not stop. Yeah, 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 yeah. Let your praises well. Let your praises well. Yeah, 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 yeah. Hallelujah. We praise your name, Jehovah. Do not be silent. No, no. Hallelujah. Our Jehovah. Hallelujah.
Àwa júbà rẹ lónìí o. Àwa ò ní dákẹ́.
I will not forget your benefits. I will give you
Wà máa gbé wa nínú, wà máa gbé wa lọ́kàn. Wà máa ta wá gọ́gọ́ bí ẹni mú tí olówó ńlá. Wà máa rọ́ wá síwájú, rọ́ wá sẹ́yìn torí à ń dùn nínú rẹ. Kábíyèsí o, olówó orí àwa o. Ìwọ làwa ó máa bọ̀. Ìwọ làwa, ìwọ làwa ó máa bọ̀. Ìwọ làwa Agbẹ́yìn arùyìn, agbẹ́yìn arùyìn, agbẹ́yìn arùyìn, agbẹ́yìn arùyìn, agbẹ́yìn arùyìn, agbẹ́yìn arùyìn. Ah. Ìyìn kọjá nílé àwa ni kò bá lọ mọ́.
Hey.
Ìyìn kọjá nílé àwa ni kò bá lọ mọ́ o. Ó dọ̀dẹ̀dẹ̀ wa ló bá jókòó, ó ní bí wọ́n mọ̀ mí ṣe dáadáa. Wọ́n mọ̀ mí ṣe dáadáa níbí mi ò lọ mọ́. Arùyìn rùyìn, orùyìn kiri. Ìyìn ò bá kúrò nílé ẹ̀ mọ́. Ayọ̀ bá kún, oore bá kún, àánú bá kún. Agbẹ́yìn, ìyìn bá kọjá ni o, jẹ́jẹ́ nìyìn kọjá lọ, nìyìn bá lòun ò lọ mọ́. Hey.
Ìbá lòun ò lọ mọ́. Ìbá lòun ò lọ mọ́.
Hey.
Ìbá lòun ò lọ mọ́.
Ibi tó bá ti mọ bẹ́ẹ̀ ṣe ni baálé ilé ti ń jẹun dáadáa. Baálé ilé tó níyàwó tó pọ̀, ìyàwó tó bá mọ bẹ́ẹ̀ ṣe ní jókòó sí yàrá ẹ̀. Gbogbo wa la mọ̀ pé ọbẹ̀ àtẹ òdùn lẹ́nu, àfi kọ́bẹ̀ òdùn. Àrèbò ṣàlàyé. Àwa àti Tóyìn a kì í sọbẹ̀ àtẹ, Ọlọ́run ló ń jẹ ẹ́. Ohun gbogbo tó jẹ́ seasoning pátá tó yẹ kó wà nínú ẹ̀ là ń kó sí i. Ẹlẹ́rù ni ìyìn dẹ̀ ni wọ́, ẹlẹ́rù ni ìyìn dẹ̀ ni wọ́ Ọlọ́run ọba. Ìyìn kọjá nílé àwa ni kò bá lọ mọ́. Ó kọjá nílé wa kò lọ. Kí ló wí? Ó kọjá nílé wa kò lọ. Ó gbalé wa kọjá ní kò lọ mọ́. Ó gbalé wa kọjá ní kò lọ mọ́. Ó gba ayé wa kọjá ní kò lọ mọ́. Ìyìn làwa fi ń gbáyé, ìyìn làwa fi ń ṣohun gbogbo. Ìyìn ní Tóyìn fi ń ya fọ́tò, ìyìn lèmi fi ń jẹun. Ìyìn gángan náà ní gbogbo ẹ̀. Ìyìn lèmi fi ń wọṣọ, ìyìn lèmi ń sùn, ìyìn lèmi ń jí, ìyìn lèmi ń ṣe, ìyìn lèmi ń sọ, ìyìn lèmi ń wò, ìyìn lèmi ń gbé. Agbẹ́yìn arùyìn, ìyìn ni wọ́n ń rù, ìyìn ni wọ́n ń yà. Oníkọ́ṣọ́ òun ṣeré wá pa àlùkà. Ó mà ní kóun ṣeré wá pa kíá Yorùbá lọ mọ́. Ìyìn kọjá nílé rẹ̀ kò ní lọ. Ó jáyà sọ pé ìyìn kọjá nílé mi kò ní lọ. Ìyìn kọjá nílé mi kò ní lọ mọ́. Kò lè lọ mọ́ láéláé.
Kò lè lọ mọ́.
Kò lè lọ mọ́ rárá rárá o.
Kò lè lọ mọ́.
Mary Fabulous Meekness ṣéyìn máa lọ.
Kò lè lọ mọ́.
Ó lọ tì kò lè lọ mọ́ láéláéláéláé.
Kò lè lọ mọ́.
Christopher àti Christian ṣéyìn ṣán lè lọ ní.
Kò lè lọ mọ́.
Ìyìn kọjá nílé àwa.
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 Kò lè lọ mọ́.
Ìyìn kọjá nílé àwa kò lè lọ mọ́. Ìyìn gbalẹ̀ wá jókòó
Kò lè lọ mọ́.
Ìyìn wá gbádá ó wọ bàtà ó dé fìlà sí kò lè Ilé wa nìyí tí ń jẹun bàbá ògo ni o.
lọ mọ́. Kò lè lọ mọ́.
Kò lè kò lè kò lè kò lè lọ mọ́.
Kò lè lọ mọ́.
Kò lè lọ mọ́ rárá.
Kò lè lọ mọ́.
Ìyìn kọjá nílé àwa
Kò lè lọ mọ́.
Hallelujah.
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 Tonight is an awesome night, and I would like to say thank you for joining us tonight.
Yes, hallelujah.
Ẹ̀yin náà rí i pé ó powerful. Ògo ni fún Ọlọ́run. Ọlọ́run tẹ́wọ́ gba ìyìn yẹn, ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Ní àṣálẹ́ yìí, kó tó di pé a máa kúrò, gbogbo ẹni tí ò tí ì fàyè ẹ̀ fún Jésù, what are you still doing? You need to give your life to Christ. Tomorrow is too late. Give your life to Christ today. Jesus is calling. He's knocking.
What are you waiting for?
Yes.
You've been waiting too long. He's been knocking at your door. What are you waiting for? You've been waiting too long.
O ti ń dúró pẹ́ jù, kí ló ń dúró ṣe?
He's been knocking at your door. What are you waiting for? He's been knocking at your door. You've been waiting too long. What are you waiting for? He is the life you're seeking for. He is the life you're seeking for.
Ayé tó ń wá gangan nìyẹn, inú Jésù ló wà.
What are you waiting for? What are you waiting for?
Kí ló wá ń dúró fún? Kí ló ń dúró fún?
He's been knocking at your door. He wants to come and live in your heart. What are you waiting for? What are you thinking about?
Kí ló ń rò? Kí ló ń fàyè rẹ̀ rò lọ́wọ́? Jésù.
This is one more chance as he knocks at your door. Open up your heart and let him in. I promise Jesus is all you need. Get on your knees and let him in.
Jesus is all you need. Jésù ní ohun gbogbo tó o nílò. Fi ayé rẹ fún lónìí torí pé ọ̀la ti pẹ́ jù. Gbé ọwọ́ rẹ sókè. Máa wí tẹ̀lé mi. Jésù Olúwa, nítorí tèmi ló ṣe wáyé. Ó jìyà, ó sì kú.
Died.
Ó jíǹde ní ọjọ́ kẹta
He rose
láti lè fún mi ní ìyè ayérayé.
to give me eternal life.
Torí ìdí èyí,
Because of this,
mo fi ọkàn mi fún ọ.
I give you my heart.
Mo fi ọkàn mi fún ọ.
I give you my heart.
Wọnú ayé mi lónìí.
Come into my heart today.
Kó sì yí ayé mi padà.
Turn my life around.
N ó máa tẹ̀lé ọ
I'll follow you
títí.
forever.
Jésù Olúwa mi.
Jesus, my Lord, I'll follow you forever.
Ẹnìkan bẹ́ lẹ́yìn ilẹ̀kùn, òun tí ń kan, tí ń kan títí. Ẹnìkan bẹ́ lẹ́yìn ilẹ̀kùn, òun tí ń kan, tí ń kan títí. Kan títí pé kó ṣílẹ̀kùn, kan títí kó gbà wọlé. Ẹnìkan bẹ́ lẹ́yìn ilẹ̀kùn, òun tí ń kan, tí ń kan títí. Pé kó ṣílẹ̀kùn ọkàn rẹ̀, pé kó gbà wọlé sínú ayé rẹ̀. Ẹnìkan bẹ́ lẹ́yìn ilẹ̀kùn, òun tí ń kan, tí ń kan títí. Jésù tí ń kan, tí ń kan títí. Jésù tí ń kan, tí ń kan títí. Jésù tí ń kan, tí ń kan títí o. Jésù tí ń kan o. A Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ayé rẹ ò mófo ní àṣálẹ́. Ìwọ̀n àwọn tí ó fi ayé wọn fún Jésù, for as many as have received him tonight, I want to pray for you. He will be with you forever.
Amen.
In the name of Jesus.
Amen.
And as from today, no weapon fashioned or formed against you shall prosper.
Amen.
In the name of Jesus.
Amen.
As you have received Jesus tonight, your life is being turned around.
Amen.
In Jesus' mighty name.
Amen.
Ayé rẹ ti gba ìyípadà tuntun lónìí.
Àmín Jésù.
Ògo ni forúkọ Olúwa.
Hallelujah.
Mo mú dá ọ lójú wípé ayé rẹ tuntun.
Welcome to new life.
Àmín Jésù.
Welcome.
Bẹ́ẹ̀ lórí o.
You are welcome to the light.
Jésù Olúwa wa.
Àmín. Jésù.
You are welcome to new life. Welcome.
Ó káàbọ̀.
You are welcome to the light.
Káàbọ̀ sí ayé tuntun.
Welcome. You are welcome to new life. Welcome. Hey, you are welcome to the light. Welcome. Welcome. Hey, welcome. Yes. You are welcome to the light. Welcome. As you walk into the light, welcome.
Hey, welcome.
Welcome into the light. Hey, to the light.
Welcome.
Oh, welcome. As you step into the light, welcome.
As you step into the light,
You will never be the same.
you will never be the same.
Welcome.
Yes. Ayé rẹ ò ní rí bákan náà mọ́.
Walk into the light. Welcome.
Welcome.
I can't fall. Welcome. I can't fall. Welcome. I can't fall. Welcome. As you step into the light, you step into the light, step into the light of God.
Welcome.
You will find deliverance, you will find healing, you will find protection.
Yes.
Oh, welcome. You will find protection, you will find provision, you will find God as Father. Welcome. Oh, it's about to get exciting. Oh, welcome. Hey, eternal life is sweet. Eternal life is good. Eternal life is rich. Eternal life is true. Hey, welcome. Oh, as you walk into the light, welcome. Be baptized by the Holy Ghost. Welcome. The life of fire, life of water. Welcome. The life of anointing, life of prayer.
Welcome.
Hey, to the life of victory, life of victory. Welcome. As you walk into the light.
Welcome.
Hey, oh, ẹ káàbọ̀. Ẹ káàbọ̀. Hallelujah.
Ògo, ògo, ògo.
Ogo.
Hallelujah. Mo gbàdúrà fún ọ ní àṣálẹ̀ yìí, ó ti dára fún ọ.
Karamusote aska. Kemane. Nades.
Àmín Jésù.
Ògo Ọlọ́run ti farahàn.
Àmín Jésù.
Ayé rẹ gba ìyípadà tuntun.
Àmín Jésù.
Ó wọnú ògo tuntun lọ.
Àmín Jésù.
Ẹni tó gbà wá láàyè níbí tó ya fọ́tò fún wa tó tún gbà wá láàyè. Lórúkọ Jésù Kristi, ọ̀run tó ya fọ́tò rẹ sọ́wọ́ kò ní fi lé ayé lọ́wọ́.
Àmín Jésù.
Lórúkọ Jésù Kristi, agbára àjíǹde yóò máa wà nínú ayé rẹ.
Àmín Jésù.
TY Bello ò ní gbẹ dànù.
Àmín Jésù.
Mi ò ní wá ọtí.
Àmín Jésù.
Àwọn ẹlòmíràn lè fi owó san, ṣùgbọ́n mo fìrè san lónìí. Ìrè tá a sún fún ọ, ó sì ṣẹ.
Àmín Jésù.
Ohun gbogbo tó tinú rẹ wá tó ń fẹ́ kí Ọlọ́run kó ṣe, ó ṣe wọ́n báyìí.
Àmín Jésù.
It is done.
Ó ti tẹ́wọ́ gbà wọ́n.
Àmín Jésù.
Àtọkọ, àtọmọ, àtiṣẹ́, àtohun gbogbo tó jẹ́ tiẹ̀.
It is done.
Lórúkọ Jésù Kristi, ẹ ò ní mọ àìní.
Àmín Jésù.
Gbogbo orí tó wà níbí pátápátá, ẹ gba ire tuntun.
Àmín Jésù.
Ògo Ọlọ́run kó farahàn.
Àmín Jésù.
Ọlọ́run máa jọba lọ.
It is done, it is finished.
Gbogbo ẹ̀yin tí ẹ wà lórí Instagram, Facebook, YouTube, lórúkọ Jésù Kristi Olùgbàlà, ẹ lọ ṣe rere.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá, ẹ lọ ṣe rere.
Àmín Jésù.
Mo ní lábẹ́ àkóso bó tilẹ̀ wù kí ọ̀tá rẹ ó ṣe tó, ẹ lọ ṣe rere.
Àmín Jésù.
Ògo ní forúkọ Olúwa.
In the name of Jesus, it is
Nítorí pé ohun gbogbo ti di ọ̀tun láti òní lọ.
Àmín Jésù.
Jésù Kristi Olúwa wa. Àmín.
Àmín, àmín lórúkọ Jésù.
Amen. In the name of Jesus, it is done.
Àmín o.
Amen.
Àmín o.
Àmín o.
Àmín o. Àmín o.
Àmín o.
Àmín o.
In the name of Jesus.
Àmín o. Ee, àmín o.
Hallelujah, it is done.
Àmín o. Àmín o. Kórí ó má ṣe mí láláṣẹ dànù. Àmín. Sọ̀rọ̀ sókè.
Kẹ́ni ẹlẹ́ni má gbà ṣe mí ṣe. Àmín o. Èdùà jọ̀wọ́ sí mi débùté ayọ̀.
Ìwọ náà máa sọ bẹ́ẹ̀. Àmín o. Ee, àṣẹ. Àmín o, àmín o.
Àmín o, àmín o.
Ẹ máa ṣàmì o, ẹ jẹ́ ká gbọ́ àmín o. Ee o, àmín o. Kórí ó má ṣe mí láláṣẹ dànù. Àmín. Kẹ́ni ẹlẹ́ni má gbà ṣe mí ṣe. Àmín o. Èdùà jọ̀wọ́ sìn mí débùté ayọ̀. Àmín, àmín o, àṣẹ.
Hallelujah.
We'll see you tomorrow by the grace of God.
See you tomorrow by the grace of God.
Let us share the grace and fellowship. The grace of our Lord Jesus Christ, the love of God, and the sweet fellowship of the Holy Spirit be with us now and forevermore. Amen. Surely, God's goodness and mercy shall follow us all the days of our lives, and we shall dwell in the house of the Lord forever and ever.
Of the Lord Hey, what a day,
I am not my own.
what a day.
I belong to Jesus.
I belong to Jesus.
What a beautiful day.
I am not my own.
I'm not
I belong to Jesus.
I belong to Jesus.
I am not my own.
I am not my own.
I belong to Jesus.
I belong to Jesus.
Yes.
Yes.
Amen.
Yes, yes.
See you tomorrow. We love you so much.
I stop.
Seven powerful, thunderous, wonderful, wondrous, hallelujah. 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 Kórí ó má ṣe mí lálá ṣe dànù.
Thank you, ma'am.
Àmín. Kẹ́ni ẹlẹ́ni má gbà ṣe èmi ṣe. Àmín o. Èdùà jọ̀ọ́ sìn mí débùté ògo. Àmín. Àmín o. Àṣẹ. Àmín o. Àmín o. Ṣó sọ bẹ́ẹ̀? Àmín o. Ee, àmín o. Kórí ó má ṣe mí láláṣẹ dànù. Àmín. Kẹ́ni ẹlẹ́ni má gbà ṣe mí ṣe. Àmín o.
Ọbẹ̀ oge ẹja tún pàdé lọ́la. Ọ̀la lọ́jọ́ mi tán pè ní 24. Ọ̀la ni ọjọ́ mi tí wọ́n ń pè ní 24. Tí ó bá di ọ̀túnla yóò di 25. Ó di 25 mọ́ ọ lọ́wọ́ nù. Ajẹ́pọ̀ là sí méjì pàrà. Tó bá sì làkọ́ sí méjì pàrà, wọ́n máa gbọ́ Àlàkẹ́ làkọ́ pàrà. Lọ́túnla, ọ̀túnla ni Àlàkẹ́ ọ̀làkẹ́ pàrà. Tó bá bọ́ sàárín ẹ̀kọ́, Àlàkẹ́ ọkọ̀ mú ẹ̀kọ́ báyìí ní ọba là pàrà. Lórí pé microphone gan ọ̀la pàrà. So see you tomorrow by the grace of God. I love you so much. I remain yours, Tope Alabi and TY Bello.